Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Ó tán àbí ó tán? Ẹni ta ni ó ṣe tó tó ní tó kọ̀ tó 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 ní bàbá Tinubu. Ṣẹ́yìn náà ti rí nǹkan tí wọ́n ṣe fún yín nísìnyí? Ọmọ Yorùbá, El-Rufai ó ti ṣe ṣégè fún bàbá Tinubu. Àwa dẹ̀ sọ fún yín, ṣùgbọ́n ẹ̀ ń wò pé ta làwa, kí làwa jẹ́. Ohun tí bàbá Akíntóyè sọ ló ṣẹlẹ̀ yìí, ohun tí Chief Sunday Igboho sọ ló ṣẹlẹ̀ yìí, ohun tí bàbá wa Ọláyọmí Kóìkì sọ ló ṣẹlẹ̀ yìí, ohun tí gbogbo àwa media sọ, tí Masbi TV sọ, òun ló ṣẹlẹ̀. Ó yá nísìnyí, ṣe fẹ́ sọ fún mi pé gbogbo àwọn àgbààgbà Haúsá ọ̀n rí ìgbésẹ̀ tí El-Rufai ń gbé? Ṣe fẹ́ ni wọ́n rí? Àṣírí mẹ́ta kan ni mo mú wá fún bàbá Tinubu. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko, mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ síbẹ̀ wípé Yorùbá nation is all we want. Ọmọ Yorùbá, Ọlọ́run ti wà lójú iṣẹ́, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, nǹkan kan ti ṣẹlẹ̀. Ah, orílẹ̀-èdè mi á dúró, orílẹ̀-èdè mi á dúró, orílẹ̀-èdè wa á dúró, orílẹ̀-èdè wa á dúró. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ pé ìbùkún fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, torí pé kí ni? Yorùbá nation ti bọ́ sí bíntín ló kù. Níbi tí àwọn bàbá wa emeritus, merited, intelligent, distinguished professor, níbi táwọn bàbá yẹn ń ṣiṣẹ́ délé níyì, èmi fọwọ́ sọ̀yà fún yín wípé ẹ máa sùn ìjọ kan, lẹ máa gbọ́ pé Yorùbá nation ti ṣẹlẹ̀. Ẹ rí i pé kò sí ní gbogbo àgbáyé, kò sí anybody tó dá sọ̀rọ̀ Nàìjíríà, torí pé wọ́n mọ̀ pé Nàìjíríà ò exist mọ́ officially. Yeah, according to the document tó form Nigeria, it is stated in that document clearly, 1914 to 2014, that is 100 years tá jọ sign. Ó dẹ̀ ti lé báyìí. Àwọn nǹkan tá à ń sọ fẹ́ ìyẹn wà nìyẹn. Ẹ support Masbi TV. Ẹ wo bó ṣe múná lọ, everywhere blackout. Ẹ support me. Nǹkan tá à ń sọ rèé, àìtí sọ kankan. Ẹ wo wọ́n ti múná lọ. Tíra ẹ lè support wa, kára generator, kára bọ́tò tá need. Ah, ó mà ṣe o. Mo máa ní láti stop video yìí. So tí wọ́n bá ti múná dé, àbí tí wọ́n fẹ́ ṣe sí o, ẹ jọ̀ọ́ má bínú. Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. This is after 8 hours tó múná dé padà. Now, ọmọ Yorùbá, gbogbo ohun tẹ rí tí El-Rufai ń ṣe, òun kọ́ ló ń ṣe. Àwọn northern elders, àwọn ni wọ́n ń ṣe. À ń sọ fún bàbá Tinubu wípé àwọn tẹ ló ń bá ìwọ̀n nífẹ̀ẹ́ yín, ẹ̀kọ́ ń tọ́nà wẹ́bí ni. Àwọn tẹ̀dẹ̀ ń tọ́nà wá bí ẹbí, wọn ò mú yín lẹ́bí, kódà wọn ò nífẹ̀ẹ́ yín bí ọ̀rẹ́. Tàbá sọ pé gẹ́gẹ́ bí ẹbí, àwa ta jẹ́ bí yín lè ta lè bá yín sòtítọ́ ọ̀rọ̀. Àwa dẹ̀ rò pé gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ bàbá fún wa, ó jẹ́ kẹ́ lè let it go, ó jẹ́ kẹ́ lè fi ọmọ Adéyẹmọ sílẹ̀, kọ́ ní 100% freedom, kọ́ unfroze account wọn. Lẹ́yìn yẹn, kẹ́yìn fún ara yín wá síwájú ogun pé ó yá, Yorùbá fẹ́ dá dúró. A sọ fún yín, gbogbo ohun tẹ́ rí tí Donald Trump ṣe yẹn, ẹ̀ allegedly, à ń gbọ́ pé àwọn àgbààgbà Haúsá ló wà nídìí ẹ̀. Àwọn ni wọ́n lọ rí petition bàbá Tinubu lórí ọ̀rọ̀ certificate nǹkan kan, ọ̀pọ̀rọ̀ school gender nǹkan kan, nítorí pé wọ́n mọ̀ pé tá a bá lo normal Nigerian politics, wọ́n mọ̀ pé El-Rufai 1 million kò lè lọ bàbá Tinubu. Gbogbo ayé ló mọ̀ yẹn. Wọ́n wá fẹ́ lò nǹkan tó máa disqualify bàbá Tinubu automatically, tó jẹ́ wípé wọn ò tiẹ̀ ní ní opportunity láti jẹ́ candidate, wọn ò ní jẹ́ aspirant débi tó máa jẹ́ candidate ní 2027. Gbogbo ọ̀nà yẹn ni wọ́n ń wá tí wọ́n ń gán.
Àwọn tó ń bá bàbá Tinubu jà gbọgbọgbọ, abẹ́lẹ̀ ló wà. Àwọn dẹ̀ làwọn tí wọ́n rí bí ọ̀rẹ́, àwọn ló ń rán irú àwọn El-Rufai nǹkan nǹkan, àwọn ló rán wọn jáde, Garus Gololo, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Tanko Muhammad, wọ́n pọ̀ gan, Mẹ́tàwálé, gbogbo àwọn tí bàbá Tinubu kó mọ́ra, ọ̀tá wọn ni wọ́n. Wọ́n lo politics fún bàbá Tinubu ni, wọ́n bà ti bàbá Tinubu jẹ́ lẹ́yìn, wọ́n rẹ́rìn sí wọn níta gbangba. Mo fẹ́ kí bàbá Tinubu mọ̀ kankan, àwọn Fúlàní ló ń dalẹ̀ ara wọn o, wọn ò fi ra wọn lẹ̀. Mo lè fẹ́ kẹ́ mọ̀ wípé agenda tí El-Rufai gbé dání, òun ni gbogbo àwọn Fúlàní gbé dání o. So tó bá rí lára wọn tó fẹ́ contest against ẹni tó kọ̀ jẹ́ tí wọ́n kọ̀ ibi alábàásọ̀rọ̀ wọn lásán lásán, wọn ò ní fi ọmọ wọn lẹ́kọ̀ọ́ support Tinubu láéláé. Ṣèbí ohun tó ṣe fábíọ́lá nìyẹn, tó má Abíọ́lá tó padà nù. Ẹ wo bí Abíọ́lá àti Babangida, ẹ wo bó ṣe close tó. Nígbà tí Abíọ́lá tún fẹ́ ṣe election, Babangida tún sponsor ẹ̀, ó ṣe gbogbo ẹ̀. At the end of the day ńkọ́? Kò gbé ìjọba lẹ̀ fún àwọn northern elders. Wọ́n ní kó má dánwò, ṣó ṣe kò ṣe. Àwọn Fúlàní wọ́n máa ń tẹ̀lé ọ̀rọ̀ ara wọn, wọn kì í fira wọn lẹ̀. Eléyìí tí Tinubu, eléyìí tí Buhari ń ṣe yìí, ó ń ṣojú ayé ni. Bàbá Tinubu, ẹ má waste ipò tẹwà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. As the incumbent president of the Federal Republic of Nigeria, ẹ ní agbára láti jẹ́ kí Yorùbá máa bá tiẹ̀ lọ, ẹ ní agbára láti jẹ́ kí Biafra máa lọ, ẹ lágbára láti jẹ́ kí àwọn Kanuri, Arewa Republic, Ijaw Nation nǹkankan. Ẹ ní agbára láti follow constitutional content in Nigeria that stated that after 100 years everybody should go on their way. You have the right to execute it, to execute it, yes. Ẹ lè give executive order, you can. Executive order tí Donald Trump give, tí wọ́n fi ní kó release gbogbo àwọn àṣírí yín, kò ṣẹ̀yìn àwọn Fúlàní náà. Ẹ ti gbàgbé pé àwọn Western world náà ló sponsor gba àwọn tí wọ́n pa wáyé. Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé àbí? Báyìí ni wọ́n ti jọ wá. Ẹ̀yin lẹ́yìn rókù bí àwọn ṣe, wọ́n ṣe tiyín, wọ́n ṣe tiyín pàápàá. Àwọn Fúlàní yẹn, wọ́n á ti promise America ní heaven and earth pé no matter resources tẹ́ bá fẹ́, a máa fún yín. Ẹ ṣá gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ pẹ́ lè lò tí Bọ́lá Ahmed Tinubu ò ní padà gbóòórùn president 2027 ní kẹ́ bá wa ṣe. Gbogbo àṣírí ẹ̀ tẹ́ bá mọ̀, ẹ kó síta. Wọn ò ṣe ṣe bẹ́ẹ̀ nígbà ayé Buhari. Nígbà gbogbo ayé ló mọ bí ohun tí Buhari tó fojú Yorùbá rí, tó fojú Yíbò rí. Gbogbo ayé ló mọ orí burúkú tí Buhari ṣe. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé we want to regain our freedom unconditionally, unclausely. We don't want freedom with clause. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ì dédé sọ o, mi ì dédé sọ. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé òmìnira 100% la fẹ́. Àfẹ́ kẹ́ fún wa lómìnira pẹ̀lú ọwọ́ ọ̀tún, ẹ wá fọwọ́ òsì gbà padà, gẹ́gẹ́ bó ṣe ṣe fáwọn orílẹ̀-èdè kan láfíríkà. Wọ́n á ní ẹgbà òmìnira rè, wọ́n á tún wá mọ́wọ́, wọ́n á nà gba ẹ̀yìn, wọ́n á tún fi gbà padà. Àfẹ́rù ẹ̀. We don't want to regain our freedom with clause. We want to regain it 100%, débi pé àwa la máa control resources wa. Ẹ lọ wo àwọn ọ̀rọ̀ tó lè Sunday Igboho ti sọ síwájú. Bàbá wa olóyè Sunday Igboho ti parí ọ̀rọ̀, wọ́n ti parí ọ̀rọ̀. Àwọn Fúlàní, ohun tí wọ́n tó lọ́ pera wọn, tí ó bá ń ṣẹ̀yìn bàbá wa tẹ́ ń bá wọn fìdí gbòdì, irú wọn tó bá rí wa, wọ́n gbọ́dọ̀ máa bẹ́nu gbóni. Ah, kí lẹ fi ń ṣeré? Fúlàní Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Èmi kan gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kí Fúlàní sọ pé òun láì díà tá ń bá bá ẹ̀ kábàáyé tí wàá sọ pé àwọn bàbá wa, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ lọ wo, ẹ lọ sun ohun mẹ́ta tọmọkùnrin sùn Ẹ fi legacy tó dá sílẹ̀, ẹ fi ìtàn tó dá sílẹ̀. Tẹ bá lọ tán, káwa ọmọ Yorùbá ká lè máa sọ ohun tó dá nípa yín, ká lè máa dúpẹ́ lọ́wọ́ yín, táwọn ọmọ yín lè rìn kọ́ lè yan fanda nílùú. Torí pé mo fẹ́ lè sọ pé last opportunity tí Yorùbá ní lélẹ̀. Ẹni tó mò ń tẹnu mọ́ nǹkan fún Yorùbá Tinubu, mò ń tẹnu mọ́ fún yín wípé anytime tẹ bá ti fẹ́ travel, ẹ má hand over government níṣẹ́ tí má lọ́wọ́ o. Tèmi yé mi o, ó ní ohun tá à ń gbọ́ lórí afẹ́fẹ́ o, ó ní àwọn intel tá à ń receive tá à ń gbọ́ o. Ẹ má hand over government fún Shettima o, ẹ máa regret ẹ o. The only time tẹ máa hand over president Nàìjíríà ní Shettima lọ́wọ́, kó jẹ́ lẹ́yìn tẹ bá tú Yorùbá sílẹ̀, kẹ wá wò pé wẹ́ ìlú ti pín, Shettima lọ máa ṣe president àwọn èèyàn ẹ lọ, kébé náà fọwọ́ dí àwọn èèyàn mi tí wọ́n jẹ́ Yorùbá mú. Bàbá Tinubu, a sọ fún yín, àwa mọ̀ pé ẹ fẹ́ ṣe, ṣùgbọ́n ṣe rò pé àwọn wèrè tẹ kó mọ́ra yìí, ṣe rò pé máa jẹ́ kẹ́ ṣe ni? Wọn ò ní jẹ́ ẹ ṣe é. Òun làwa ṣe sọ pé ọgbọ́n tó wà lórí yín, ẹ gbé wá sílẹ̀ Yorùbá kó lè wúlò. Ẹ lè má jẹ́ president Yorùbá gan, kó lè jọ ọmọ yín ló máa jẹ́ tàbí anybody tẹ̀lé máa gbé brain gẹ́gẹ́ bí àgbàlagbà, brain yín ẹ gbé kalẹ̀. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo tó ń ṣe fún yín nísìnyí. Ẹ àwọn Fúlàní wá di arójú ìyàsọmọ lóore. Ẹ wo bó ṣe ń attack yín right and back, ẹ wo bó ṣe ń support ara wọn. Ẹ wò ó, kó má dàbí pé ẹjọ́ mi pọ̀ jù. Ẹ jẹ́ asáré dèka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tí wọ́n ti ń ṣe gbòógì. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tó lè kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tó fẹ́ àtẹ̀kọlẹ̀, tó fẹ́ pẹ́ lórí ẹ̀, tó fẹ́ àdódùn, tó pé Láàólà Bitter Tea. Ìwọ tó yẹ kó ní kidney problem, liver problem, prostate cancer, arthritis, ẹ pé Láàólà Bitter Tea. Èmi lè fọwọ́ wọn sọ̀yà. Now, ọmọ Yorùbá, ẹ wo ẹ̀kọ́ tí mo ṣe program lọ from beginning tọ́múná lọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ support ma tí mo ẹ̀ṣẹ̀ ń dúró 7 hours kí tó complete videos. Ẹ support mi, ẹ má wò mí níran. Mo sọ, I need the standard generator, I need the desktop tó ní high quality graphics card, tó jẹ́ streaming desktop and streaming gaming. So I need the streaming desktop laptop tó máa jẹ́ high quality graphics card àti laptop náà bẹ́ẹ̀, gaming laptop tó máa jẹ́, tó máa ní high quality graphics card, professional microphone, professional camera and generator, air conditioner, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá, a need ẹ̀. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń tẹ́tí ń náwó sí wa, lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. We still need more. Kẹ́ lè fún wa ní super sticker, super chat, tàbí kẹ́ reach out sí wa through GTB, ìyẹn tó jẹ́ GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214.
68704, GTB, Williams Olúwatósìn ìdánimọ̀ lórí ẹ̀. Now, ọmọ Yorùbá, kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ kí n gbé àwọn ọ̀rọ̀ yìí wọlé kí ẹ wúgbà ẹ kó bá mi wọ àwọn fídíò yìí náà.
Wambiso májàsọ́lá, ikú bàbá ẹrú kú. Akọni ènìyàn mi májàsọ́lá, ikú bàbá ẹrú kú. Eléyìí tó lọ́mọ ogun tó ní sàábé, ikú bàbá ẹrú kú. Akọni ènìyàn mi májàsọ́lá, ikú bàbá ẹrú kú. Tó bá mà ti màná bíi máa jà, ó mà ti mọ̀yàn. Ìgbòho ṣá tó bá rí ṣe túálà, irúmọlẹ̀ tó ń jẹ́ wóyá pépà ni. Ìgbòho lè gbà pé kán wá máa rẹ́yàn jẹ, àfàbí kú èèyàn tí kú bá ti wù tó fẹ́ kú o, tàbí wèrè tó bá fẹ́ sọnù kán má rí. Ó mọ bàbá dámi oníṣírí eléwèlé, awífúnni kó tó bá níjà má sá lọ against pé bóyá omi ìṣìgìdì kan má lè gun orí tó bá ṣá ti rí Ìgbòho, kó má fọjọ́ ọlọ́jọ́ lọ kòkò rèṣù. Èmi lèèyàn májà Sunday mi Ìgbòho. Tá bá sọ pé gbòódé ìkòkò, ajégunjẹran, akọni ọmọ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé tó ń gún wọn lójú, gún wọn lẹ́nu pẹ̀lú ọ̀nà fún torí wèrè tá a la ṣe ní ti ilé jàre pákìràkìtà ẹni orí yọ owó dílé ọkọ̀ àwọn wèrè ajínigbé olóńbọ̀ yẹn sànpọ̀nná Oòduà ló yọ lókèrè tán mẹ́rẹ́. Ó tún wá ní májàsọ́lá Sunday ọ̀ka orí ebè tó ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ erigi náà apá kan ẹ̀fun apá kan òsùn lẹ́rìí yẹn kó tó dẹ̀sù tó bá ti rí òsàlùgbò torí kó tó bẹ̀rẹ̀ kó tó sáwọ́ búkà o tọwọ́ bàbá dàmí bá tó wá ti jàn gbogbo. Ó tún lé mi lè yan májà Sunday mi Ìgbòho. Wọ́n ní májà ọjà mọ́ ó rẹ̀kẹ̀dẹ̀ wọ́n bàbá dá mi lọ́lá dẹ́gẹ́rẹ́ mi tí o bówó sílé bówó síta wàhálà ní bàjá lógún ọdún láàyè oògùn ajaja torẹ́bì tí òun pé kú tiyetiye ni. Èmi lè yan májà Sunday mi májàsọ́lá Sunday táwọn ayé ti mọ̀ sí Ìgbòho agbada ńlá tó yan gúgúrú wàhálà ní kò ra àwọn kò tàwọn májà tó sí wọlé àná orí kùsàyà díngì ọkùnrin ogun oníyàwó kúkúrú wúlò jọjọ ọlọ́mọ burúkú wúlò fún wájọ tí jàǹgbọ́n bá dé. Àní májàsọ́lá Sunday táwọn ayé ti mọ̀ sí Ìgbòho agbada ńlá tó yan gúgúrú wàhálà ní kò ra àwọn kò tàwọn májà tó sí wọlé àná orí kùsàyà díngì ọkùnrin ogun oníyàwó kúkúrú wúlò jọjọ ọmọ burúkú wúlò fún wájọ tí jàǹgbọ́n bá dé. Ọwọ́ lèmi lè yan májà Sunday mi májàsọ́lá Sunday ọkùnrin làkọ̀ ọkùnrin làdá ọmọ gbẹlura ọmọ ọjọ́ gbogbo ògùn jẹ o gbogbo mo dá kẹ́kẹ́ mo gbẹlura dé fẹ́ ni bàbá Sunday tó mewé megbò tó pọ̀ gan àdìsá jogún ogun ó dẹ̀ tún gbẹ̀kẹ̀ lọ́lọ́run. Bàbá yẹn tún wá ní ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe fọ́ pàlù wo o, ṣẹ̀kẹ̀rẹ̀ ò ṣe fọ́ pàlù yé máa fọ́ kó lè mú gbòó níbi tó ká ń dáná níbi tó mi rè ń fà o májàsọ́lá ò kọ̀ níṣẹ́jú kan kọ̀sán dòru gbogbo ẹlẹ́nu kó tọwọ́ ọmọ ẹ̀ bá sọ ni torí sọ̀dàrà wá ń tí ò jẹ́ olórí ta ìrùpàtà ni májà máa wulẹ̀ fojú ko. Saheed bàbá yẹn tó ní abẹ́ ẹ̀gbọ́n tó ń lọ nílùú ní abẹ́ ẹ̀gbọ́n tó ń sọ nípa Sunday yẹn akọni Yorùbá tó kojú Fúlàní tíjọba lé tó wá sá lọ sókè òkun tó padà dé tó yẹ ká máa gẹ̀ ká máa gẹ̀ ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ Yorùbá lẹ̀ wá ń dìtẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Bàbá tó ní bàbá ní èmi lè yẹn Ìgbòho májà actor Sunday yẹn igi eléra wọ́n gbé jù sílẹ̀ ni Ìgbòho Sunday akíkanjú ni actor ni gbogbo bóòsì fẹnu jagun wọ́n ń yọ ni gbogbo bá dé tí lè dá ọkùnrin mà ní bílí ó tún dáwó tó gbangba sùn nú ọyẹ́ ikú apọlọpọlọ má rí fín ọkùnrin ogun ikú apọlọpọlọ ládìkún ọkùnrin ogun. Ẹ̀yin tẹ́ ẹ lógun ní Èkó ẹ lógun lẹ́kọ̀ọ́ ẹlẹ́lógún ní Ìbàdàn ṣé jagunjagun inú ilé yín lẹ́yìn àbógun jáwádà sójú ọkọ méjì lọ́dọ̀ yín sógun jẹ́ lùdò sódò ọpọ́n ayò lọ́dọ̀ yín. Sẹ́rí gbogbo ẹ̀yin kí lẹ́ tó fẹ́ sọ ẹ́ àti gbọ́ oríṣiríṣi ọkọ̀ ìwọ náà ẹnu pọ̀ níwọ náà kọ ẹ̀ ìyẹn ò jẹ́ tuntun mọ́ ẹ tún wó kọ mí bóyá tiẹ̀ lè dùn wá àti gbọ́ ẹnu pọ̀ àti gbọ́ fẹnu wú fẹ́ǹsì fẹnu já géètì fẹnu já wáyà ayé gbogbo yín ti bàjẹ́ ẹ tún wó ẹ tiẹ̀ tún wó kọ mí bóyá tiẹ̀ tún lè dùn wá àti accept ẹnu pọ̀ àgbà ẹnu wú fẹ́ǹsì àgbà ẹnu wú géètì àgbà ẹnu já wáyà ó yá Ẹnu kọ kí lẹnu tó ṣe? Ẹnu ọ̀sá pààyàn àbí ẹ̀bẹ́nu wúgẹ́ẹ̀tì ni, ẹnu ọ̀pààyàn, ẹnu òjíyàn gbé, ẹnu òlu 419, ẹnu ògbáyàn. Ayé yín ti bàjẹ́. Lẹ́ẹ̀kan tó kàn máa ń dùn mí ni pé most of people yín sórí ìwọ tó bá jẹ́ pé bàbá yẹn ló fẹ́ máa bú online, tó fẹ́ fi máa trend, ayé máa mẹ́ o, but at the end of the day, orí ibú náà ni ó padà gbẹ̀yìn ayé rẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n kọ́kọ́ jáde ńgbà yẹn, tẹ́ pé bàbá yẹn náà wọ́n sà máa bú. Tí wọ́n bá tí bú wọn, wọn lè sọ̀rọ̀ online. Ọlọ́run, tí wọ́n bá tí bú bàbá yẹn, wọ́n lè sọ̀rọ̀ online. Àwọn wá dà lẹ́nu, wọ́n pọ̀ dáadáa, àgbúrò wọn, wọ́n wà nínú ayé òbọ̀, wọ́n ti parẹ́, wọ́n ti parẹ́. Ayé ìfẹ́ máa dákọ̀ wọn ni wọ́n pọ̀. Àìmọye oríṣiríṣi àwọn tó ti sọ̀rọ̀. Ìkànnì tó wọn bá jùmọ̀ òkè báyìí, tí wọ́n bá délẹ̀ padà báyìí ni wọ́n parẹ́ ni. Ìkànnì ẹ kò lóògùn kankan, kò ní kíní kan, oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ má yàtọ̀ bọ̀ táwọn yẹn wọ́n ti parẹ́. Sẹ́rí ẹni tọ́lọ́ bá gbà fún àbẹ́ni tọ́lọ́ bá ń ṣàánú, tí wọ́n ọmọ ẹ̀dẹ́ nìyẹn kan wà ń bínú ẹni yẹn, wà á ní problem pẹ̀lú ẹni tó wà á tún ní problem pẹ̀lú Ọlọ́run. Ẹ stop gbogbo yamayama yẹn. Bàálù bàbá yẹn ti fò. Ẹ kàn ń bínú, ẹ kàn ń bínú rọ́ lásán ni. Ayé ogbó yín, ayé yín ti bàjẹ́, ẹ ti ṣòfò. Ẹ lọ stop ẹ. Ẹ gbà fọlọ́run látara wọn. Ẹ gbà fọlọ́run látara bàbá náà. Kí ló ṣe yín tẹ̀ ń ṣe bí olórí burúkú? Orí yín ti burú ni. Ẹ kàn fẹ́ ká máa sọ̀rọ̀ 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 kí ó yá. Ó kọ olè tó fẹ́ pè wọ́n sí àti gbóríṣiríṣi ó kọ fẹnu ṣe kinní kan nígbà tí Ọlọ́run tiẹ̀ sí ẹ̀ tiẹ̀ sí ẹnu ẹ̀ ẹ̀ tí pè wọ́n fẹnu pààyàn, fẹnu lu 419, fẹnu lu gbájú ẹ̀, àbí ẹnu sàjáwáyà ni, ẹnu wú géètì, ẹnu ṣe kíni. Ẹ ti ṣòfò. Ẹ lọ wá sẹ́sẹ́ ẹni sẹ́jọ́.
Àbá o.
Ohun gbogbo ẹ̀.
Àbá àgbàlagbà.
Ọ̀kárí.
Ẹ pè gbó ṣàbàbà dá mi mi. Arógun má ti di akọni nínú èèyàn, òṣà bàbá dá mi mi. Akọni tó yọni léwu, tó ń gbani sílẹ̀ lójú ogun, òun náà ń pè lálágbára. Mo mewé, mo megbò, mo lóògùn tó ń jẹ. Níwọ̀n bá ní ó ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rókun tó dẹ̀tún ti rọ́ sàárì. Má fi wé tí ẹ̀ tó ń wo odò etílé. Bàbá ní fàdà fọ́mọ ẹ̀ tó bá bí. Kì í mú nǹkan ogun kó tó lè ṣẹ́rí ogun. Fúnra rọlọ́hún ló dẹ̀ ṣe lákọni. Kò dẹ̀ sí lówó tún mi tún téèyàn ṣe. Ìṣesí ẹ̀bí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho, akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ pé gbò sábàbà dá mi mi. Òṣà bàbá dá mi mi. Ọmọ lámọ̀gbé mú Sunday Igboho. Ìgbòho òòṣà, owó bàbá dámì tó ń bá ní ìjàmbá ní rẹ. Kì í sábógun bójógun ẹ̀tọ́. Ẹni ẹ má pẹ́ mi tó bá jogun tí ó tọ́. Èyí lọ́pọ̀ mọ́ tí wọ́n fi sọ pé kò dáa. Bí ò dá lọ́dọ̀ yín, lọ́dọ̀ tí ìwà èèyàn ni. Àbá o.
Kábíyèsí Ọlọ́run. Ọ̀gáre.
Àbá o.
Ọ̀gáre.
Àbá o.
Ọ̀gáre, ojú òní tí ọ láéláé.
Jẹ́ bọ́bọ̀ sọ mí lẹ́nu púpọ̀ gan pé mo ṣe fẹ́ràn àgbo.
Ọwọ́ àlọ́ ẹ̀.
Àwọn àbò ló ń dàsà pé Sunday ò kọlà. Bẹ̀tà tí bàbá ń jẹ́ ló fẹ́ máa pa làwọn rẹ̀. Ẹ wojú dáadáa sẹ́rẹ̀ pé ò kọlà kọ pélé. Bàbá àgbàbẹ̀ yan bínú ẹ̀ kò ní tẹ́gbẹ́. Ó ti rí iná kó máa padà dà tọrọ. Bàbá o, mi ìfẹ́ kó sún pàjábọ́ kọ́ lọ́nba tó bless mi.
Àmín, àmín.
Torí gbogbo ìgbàlá láyé máa fi fẹ́ràn mi. Saheed Òṣùpá nú ayé mi kò kéré. Lọ́dọ̀ músíkì ń jẹ́ náírà agbórin ni.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ẹ wo bàbá, mo rí sọ fún jẹ bọ́bọ̀ pé ká má máa kí mi mọ́. Òṣùpá nìkan máa bá ń kí. Bí o bá fẹ́ràn mi, mo lè má lè rọ̀nà lọ.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Toráyé bí mi lè rè pé kí ló dé ná, wọ́n ní kí mò ń jẹ mo yàtọ̀ gan. Wọ́n ní mò ń dán lójú pé mo tún yọkùn fẹ́rẹ́fẹ́.
Takú tẹ́ ẹ ní ò mọ̀ rí o, tẹ́ ẹ ní ò mọ̀. Takú tẹ́ ẹ ní ò mọ̀ rí o, tẹ́ ẹ ní ò mọ̀. Ẹ ti bẹ́ẹ̀ wọ́n náà wọ́n wọn tó bẹ́ẹ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri.
Ogun State coordinator àti hun alongside. Ẹ ti rí bẹ́ẹ̀, tàbí ti Jésù wọn tó bẹ́ẹ̀. Èèyàn olóyè Sunday Igboho, ọmọ olóyè Sunday Igboho, confam.
Torí bàbá mi nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, àwa lè rí ọ̀gá tiwa ńgbà tó bá ń wà. But àwọn tó ń ṣòṣì tó mọ̀ kó sì làwọn ń ṣe, tó jẹ́ pé àtẹ̀yẹ àtẹni tó ń kó yín kiri, ẹ lè ríra yín tí Jésù àfidí.
Bẹ́ẹ̀ ni. Kí ni date mi náà?
Ohun tó bá dẹ̀ dání lójú èèyàn máa fi ń gbárí gbangba ni. Bẹ́ẹ̀ ni, ẹ dárúkọ ọ̀gá tiyín.
Èmi 23.
Olóyè Sunday.